Ẹ jẹ́ á máa kíra wa pé àjọkú dédé àkókò yìí, àjọkú dídúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó jẹ́ kí ẹ̀mí ó tún rí ẹ̀mí, kí ojú ó tún túnra rí. Ọlọ́run kò pa wá fúnra wa, ògo ní forúkọ rẹ̀. Áńgẹ́lì tí máa ń jíni lójoojúmọ́, ọjọ́ jí wa lónìí lọ́jà láǹfààní láti tún láǹfààní láti gbọ́ra wa, láti ríra wa. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Nǹkan àwọn èèyàn kò wò ojú mi, kì í ṣe pé bóyá kò sóò lọ́dọ̀ wọn, ṣùgbọ́n torí iṣẹ́ tí wọ́n ń ṣe, etí nìkan ni wọ́n fi ń gbọ́ mi pé Awíkonko, mo sáà ti máa Awíkonko tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ tó fẹ́ sọ ló wà important sí mi. Lágbára Ọlọ́run, iṣẹ́ ìṣe wa ò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè. Well, adájọ́ mọ́tàsí asọ̀rọ̀mọ́yẹ̀, bó bá sọnù, ẹ jẹ́ ká máa wárú wọn. Mo ṣèlérí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n sọ̀rọ̀ nípa ìdílé tí ń ṣe olórí lórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ nípa ìdílé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo ti sọ̀rọ̀ nípa àwọn ọmọ wọn, nípa donation ₦500 million tí wọ́n donate fáwọn tí flood ṣèjàmbá fún, and again àwọn nǹkan míì tí wọ́n fún wọn. Wẹ́ẹ́ láti sọ̀rọ̀ nípa yẹn, ó bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó yẹ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa Bọ́lá Ahmed Tinubu kí n tó sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀, ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé eégún láti gbẹ̀yìn ìgbàlẹ̀ ní Bọ́lá Ahmed Tinubu, and again olórí là á forí fún. Ìdí nìyẹn tí màá fi sọ̀rọ̀ nípa tiẹ̀ kẹ́yìn. And n tó dẹ̀ mú mi láti fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, màá sọ fún yín ní moment yẹn. Number one, láti ìgbà tí Bọ́lá Ahmed Tinubu ti dé ni mo sọ statement kan wípé àtàwa àti wọn ńlájọṣe ìjọba tí ń bẹ lóde, because orò tó gbéyàwó lèmọ́mù yóò gbókọ lèmọ́mù mọ́. Everybody ló ń sọ pé ẹ nbí wọn náà campaign fún, nbí wọn ló ní àtẹ̀lé, nbí wọn ní kinní kan, nbí ẹjọ́ lọ Àbújá ni, all those things. Orúkọ tèmi náà wà stake, kò túmọ̀ sí pé kí n wá wẹ àwẹ̀ mọ́ tí ò sí ń bẹ̀. Mi ò wá láti wá wàwẹ̀ mọ́, mo wá láti wá sọ̀rọ̀ lórí nǹkan tí ń ṣẹlẹ̀ gangan ni. Ó dá lórí wípé ṣọ́dà bẹ́ẹ̀, ṣé ò dá bẹ́ẹ̀? Kí ni tí mo ń sọ̀rọ̀ nípa rẹ̀? SSC Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àtìyàwó ẹ̀. Now, nígbà inauguration, tàbí ká sọ wípé inauguration kọ̀la ní Central Church tó wà nílùú Àbújá, ní Madam Olúrẹ̀mí Bọ́lá Tinubu ló ti sọ statement kan wípé Ọlọ́run ti bùkún ìdílé àwọn, àwọn ò ní ìdòwò Nigerians. Fortunately enough, I was there, I was present in that church and I recorded it by myself. Kì í ṣe pé bóyá mo pick ẹ̀ látọ̀dọ̀ ẹnìkan tàbí ọ̀rọ̀ àhesọ ni mo sọ wípé tí n bá lọ sàbújá, tí n bá dé gbogbo àwọn ibi nǹkan yẹn, tí n bá ṣàyọjú ràn síbẹ̀, ọ̀rọ̀ yìí ò ní dùn sọ lẹ́nu mi bí yóò ṣe dùn sọ lẹ́nu mi lónìí. Now, gbogbo wa wà nínú àwọn tó kópa wípé ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákúlẹ̀ kẹ̀sídìí ẹlòmíì, tẹnitẹni èkísà lọ́la tán. Ó wá jẹ́ ká wà very very disappointed nínú ìjọba tí ń bẹ lóde. Èmi personally, mo wà disappointed torí pé ọ̀tọ̀ ni expectation mi. N tó mi support Bọ́lá Ahmed Tinubu, tó mú mi tẹ̀lé, tó mú mi campaign fún, tó mú mi dúró tì í, ò ní wípé ẹni yìí ti lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ní fààyè gbà wọn tó lè kó wa jẹ. Òun gangan ò ní ìdí owó láti kó jẹ mọ́, àtúbọ̀tán ló kù, kò dẹ̀ ní náwó wa nínú àpà. But lo and behold, reverse is the case. Bọ́lá Ahmed Tinubu wà nínú ìjọba tó ná àpà jù. Yes, Bọ́lá Ahmed Tinubu wà nínú ìjọba tó ná ìná àpà jù. Ẹja ṣe ń ṣiṣẹ́ ń tẹ̀lé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun náà ni ìròyìn kan jáde wípé Madam Olúrẹ̀mí Tinubu, tàbí ká pé Senator Olúrẹ̀mí Tinubu, tàbí ká pé First Lady, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní kò sí ọ́fíìsì First Lady nínú constitution Nàìjíríà, a gbọ́ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jẹ́ káwọn aṣòfin ó buwọ́ lù ú ní wàràǹṣeṣà. Ìyẹn kọ́ ni problem tèmi.
Problem tèmi ni pé, kí ni iṣẹ́ first lady? Ìyàwó Babangida ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ nínú ìjọba ológun. Woman yẹn ló ṣe program Better Life, better for rural women, better life, better life, better, better, better life for rural women, better life. Ó ṣe Better Life fáwọn obìnrin. Àwọn obìnrin ní concern Mariam Babangida nígbà yẹn. Ó máa ń fún wọn lówó, ó máa ń empower wọn, ó máa ń rí sí ẹ̀tì wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So bàbá fẹ́ ní ọ́fíìsì first lady, kí lójúṣe first lady nínú ìjọba tí ń bẹ lóde? Kí ni Madam Olúrẹ̀mí Tinubu ti ṣe nínú ìgbésí ayé àwọn obìnrin lórílẹ̀‐èdè yìí positively láti ó ti lé lọ́dún kan tóun àtọkọ ẹ̀ ti wà níjọba? Kí wọ́n invite wá sí program, ká rojọ́ lórí podium, ká sọ̀kalẹ̀ kúrò ńbẹ̀, ká dì máwọn obìnrin yẹn kọ́ ni ó jẹ́ important. N tó jẹ́ important ni pé kí làwọn obìnrin yẹn rí dì mú, àwọn tí ó jẹ́ vulnerable láàrin wọn, kí ni tán rí dì mú, kí ni tó ṣègbésí ayé wọn lóore, n tó lè ṣègbésí ayé wọn lóore téèyàn lè ṣe ò ní pé ọ̀nà téèyàn fi lè náwó ìrànlọ́wọ́ sáwọn aláìní pọ̀ gan-an. Èmi lè pé lọ́dọ̀ tèmi o, àwọn obìnrin tán bá nírú àìsàn báyìí, ẹ fi wọ́n sórí bill mi. Yes, bí obìnrin tó bá nílò sí abẹ báyìí fún nǹkan báyìí, ẹ fi wọ́n sórí bill mi gẹ́gẹ́ bí first lady. So with that, ó ti ń touch life àwọn obìnrin. Iye obìnrin mélòó ló fẹ́ empower ní state kọ̀ọ̀kan? Ó wà very very important. Now, ẹ má jà gbé ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Wọ́n wá níyàwó ààrẹ wa o, ó ná ₦250 million lórí decorations nìkan. Ah, mo wá ní ₦250 million, èmi náà lọ gba rí gbaṣẹ́ decorator o. Èmi ọmọ kí bẹ́ẹ̀ náà ló ṣe lówó lérí sí i. Èèyàn yìí dàgbà kọjá ní tẹ̀yìn ọ̀bá mọ̀. Bí mo ṣe dàgbà tó ìmọ̀ lè lọ́kọ̀ tí n bá ti mọ irú owó bẹ́ẹ̀ gbà. So ìyẹn ni ó prompt mi. That is number one. Secondly, mo tún wá gbọ́ wípé níbẹ̀rẹ̀ ọdún yìí, ₦473 million ni wọ́n ná lórí ìrìn àjò first lady lọ sí ni wọ́n ná lórí ìrìn àjò first lady lọ sí United Kingdom, Ethiopia àti Mozambique. Now, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní wọ́n tó wá fún first lady ní ₦700 million pé kó rè é ṣẹ̀ sí dọ́là torí láti rin àwọn ìrìn àjò kan. Mò ń bọ̀ o, gbogbo ẹ̀ ni mo máa ṣe láwẹ́láwẹ́ fún yín o. Now, ní òsè ti ₦250 million, bí mo ṣe gbọ́, ẹ jẹ́ ká jọ tẹ́tí gbọ́ ná ká tó wá ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. God bless you.
President Bola Tinubu-led Nigerian government has been criticized for lavishly spending on decorations for the First Lady's event. The payments made to the Rock of Ages Total Events were for decorations at state banquet halls, Sheraton Hotel, and other venues between March 15 and July 15, 2024. A breakdown of the expenses confirmed by govspend.ng reveals this huge amount spent on decorations, including 68.4 million naira for Democracy Day, 19.9 million for Sheraton Hotel, 131.9 million for a full-scale State House event, and 22.5 million for State House Banquet Hall, and finally 77.5 million for fresh flowers and other decorations.
Well, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ yẹn náà lèmi náà ṣe gbọ́. Mo wá wádìí ẹ̀ further, mo wá rí i pé báwo làwọn owó yẹn ṣe lọ, báwo ni wọ́n ṣe discover owó yẹn. Wọ́n discover ẹ̀ through platform tí wọ́n pè ní govspend.
Ń ló reveal iye tí wọ́n ná. And lórí kí ni wọ́n ná lé lórí? Wọ́n ná lórí decoration, catering àti fresh flowers. Àti fresh flowers. Now, owó ọ̀hún ní sísẹ̀ntẹ̀lé, ìkan nínú ẹ̀ ní ₦19.9 million. Ìyẹn ni wọ́n ná ní Sheraton Hotel fún decoration. Another one ní ₦57.8 million. Wọ́n ná yẹn lórí catering fún Democracy Day. Ok, tá bá ní àwo Democracy Day celebration, àwọn èèyàn tó wà lábújá tí yóò lọ sí Democracy Day, iṣẹ́ ní tẹ́bi ń pa. Gbogbo àwọn lavish spending yìí, it doesn't make any sense. Ká la fẹ́ decorate nǹkan, kí là ń decorate gan tó le tó bẹ́ẹ̀? Now, ₦57.8 million fún catering fún Democracy Day. Owó, gbogbo owó yẹn wọ́n san fún Rock of Ages Total Events. Now, another ₦131.9 million àti additional ₦77.5 million. ₦77.5 million yẹn, ìyẹn ni wọ́n fi náná lérí fresh flowers. Now, if I want to know the real meaning of fresh flowers, ajá àwọn flowers tá a gbìn tí ò kì í ṣe eléyìí tí wọ́n táwọn òyìnbó ṣe, tó kì í ṣe kí lorúkọ ẹ̀, artificial one, á jẹ́ real flowers. Kí ni wọ́n fẹ́ fi fresh flowers ṣe nínú event? Sórí table ni wọ́n ó tò sí ni? Ilẹ̀ ẹlẹ̀ ni wọ́n ó tò sí ni? Orí stage ni wọ́n ó tò sí ni? Àbáwọlé ìta ni wọ́n ó tò sí ni? Kí ló fẹ́ add mọ́ event tí wọ́n fẹ́ ṣe? Ó wà very very disturbing. And this woman lọ sọ wípé ìdílé àwọn ti lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé tẹ́tí òpópó ti lóminú tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí, and we all know that. Ńgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní criticize ẹ̀ wípé owó yẹn ti pọ̀ jù, ńgbà dógójì rò wájà pé ẹ̀ẹ́n so wa náà lẹ́nu náà nàkúnà bẹ́ẹ̀. Madam Rẹ̀mí Tinubu sọ wípé kì í sowó ìlú o, donations ló ń ná o. Àwọn wo ló ń donate fún Rẹ̀mí Tinubu? Àwọn wo ló ń donate fún ìyàwó president, fẹ́ tó ṣe senator lẹ́ẹ̀mejì àbẹ́mẹ́ta? Gbogbo àwọn owó tó rí ń bi senator, kí ló fi ṣe? Ń tọ́jú tiẹ̀, òun náà ń tọ́jú tiẹ̀, àbí igun yẹ̀yìn ọ̀fẹ́ yín pamọ́, aláǹgbá yẹ̀yìn ọ̀fẹ́ yín pamọ́. Kí náà fi ń pamọ́ dè? Ṣé torí ọmọ náà ni, àbí torí nǹkan míì, àbí torí tẹ́ jẹ, àbí torí tẹ́ mu? Kí ló tún kù tẹ́ fẹ́ jẹ láyé? Kí ló tún kù tẹ́ fẹ́ mu tọ́lọ̀ ò tí ì pèsè fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Òkè o, ó wá ní pé òun ní àjọ kan tí wọ́n pè ní Renewed Hope Initiative, pé project yẹn làwọn èèyàn ń dáwó fún, project yẹn ló ń gbé kalẹ̀ fún láti máa rí sí agriculture, health, education, social investment and economic empowerment. Ó ní àjọ yẹn ní backbone tó ń ti ń rówó ná. Tájọ kan bá wá dáwó tán ní kó rí sáwọn ẹlẹ́kajẹ̀ka iṣẹ́ tó sọ yẹn sí decoration ni wọ́n ní kan fi ₦250 million ṣe, and that is that. Ìyẹn kọ́ ni bone of contention àti tó gbé mi wá gangan o. Ṣé ẹ gbàgbé pé mo ní First Lady ọ̀nà ₦473 million fún ìrìn àjò lọ sí United Kingdom, Ethiopia àti Mozambique? Now, ẹni tó sọ fún wa wípé náà yóò wù mí kí n kọ́kọ́ fi fídíò ibi tó ti sọ wípé Ọlọ́run ti bùkún ìdílé àwọn, then ọ̀rọ̀ yẹn wàá dùn dáadáa, màá láǹfààní àti sọ. Ẹ má gbàgbé mo sọ pé mo wà lábùjá, mo wà nínú same venue tó ti sọ bẹ́ẹ̀, and I recorded it by myself. So ẹ jẹ́ kí n kọ́kọ́ play fídíò yẹn, then ká wá parí analysis wa lórí ẹ̀. God bless you.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, sì máa fàṣẹ sí ní wàrà ṣe é ṣà tọdún yìí tó ti wọlé dé o.
Ọ̀wọ́n ní ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, òun fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080 330 34777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
My husband, Asiwaju Bola Ahmed Tinubu, the president-elect, Asiwaju Bola Ahmed Tinubu, GCFR, would have loved to be here today. And that's why I don't have a written speech. And I pray that you hold me to any slip I make today. I've been going through my head what I would say because it's just last minute. He was going to be here this morning, and for some reason or the other, he couldn't come. So I guess I have to stand here for him and for our family, our children too are here with us. And I think I will start with the word of God that says in Romans 8 that God will have mercy on whoever he would have mercy and show compassion on who he will show compassion. It is not he that willeth nor runneth, but God that showeth mercy. God has been merciful to us. I can tell you on my own that we never go in the race of life. Asiwaju is 71, I'll be 63. I bet I will be one of the oldest first ladies Nigeria would have. We need the grace of God, and we need everyone to Perfection in the sense that the word of God, I remember for over 2 years, we've been praying in our churches according to Isaiah 43, verses 18 to 19, that we should not remember the former things, that God is going to do a new thing. A new thing came, and we still can't argue with God. Who can argue with his maker? No one. And I know in Ecclesiastes chapter 3, verse 14, God said, "Whatsoever he doeth, it is forever." We cannot add to it, we cannot take out of it. God does it so that men will fear before him. And the fear of God is the beginning of wisdom. Today we have heard in the Psalm 133 verses 1 to 3, except there is new unity, blessings cannot flow down. This is the time for Nigeria to come together, for us to be renewed in our hope again. To hope in Nigeria, young children have sang here today. They are expecting the best for Nigeria. Nigeria's wealth is the commonwealth of all. It belongs to everyone. God has blessed my family. We don't need the wealth of Nigeria to survive or to do the right thing. And I promise you on this altar that with your help, with the help of God, we will set this nation on the right track. We need your prayers. We need your. I, for one, am a silent worker. I'm not a noise maker, but I listen and I hear. It's not out of pride, but it's about what the journey has melted on us. We've been bruised. Our bodies not like the same again. But once the spirit is strong, the Bible said, if the spirit is there, it will sustain your infirmity. But when the spirit is gone, who can stand? But the Spirit of God is in us. We will do the right thing by the grace of God. We need your prayers. We need your prayers. We need the prayers of the church. We need the mosque. We need everybody to pray to that one God who we just read in Ephesians, that is one God.
Ẹ káàbọ̀ padà. Now, mo mọ̀ wípé ẹ fi ara balẹ̀ gbọ́ àwọn ọ̀rọ̀ tó sọ. Ẹ má bínú tẹ́ ẹ bá gbọ́ clearly jù bẹ́ẹ̀ lọ. Very, very unfortunate. Fóònù ni mo fi record ẹ̀, and from distance ni mo ti record ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó súnmọ́ podium yẹn gangan. Eléyìí tó matter ń bẹ̀ ni pé àjọfi tí ara wa gbọ́ngbà tó sọ wípé God have blessed my family and we don't need Nigerian money. So ó wá ní àwọn nílò àdúrà wa. Wọ́n sọ àwa di ẹgbẹ́ àfàdúrà jagun, káwọn ọmọ gbàdúrà fún ìdílé wọn, káwọn ọmọ náwó bó ṣe wù wọ́n, kí wọ́n máa jayé alábátá, kí wọ́n máa náwó yàfùyàfù, káwa máa gbàdúrà fún wọn wípé ọwọ́ wọn ò ní rọ, ọwọ́ tí wọ́n fi máa bu owó ọ̀hún, ọwọ́ tí wọ́n fi máa kọ́, ọwọ́ tí wọ́n fi máa tẹ̀ ẹ́, káwọn máa wẹ̀ nínú òṣì àtìpọ́njú, ká máa wẹ̀ nínú àìní, ká máa lúwẹ̀ẹ́ nínú ibi, ká máa wẹ̀ nínú ọ̀wọ́n gógó nǹkan tó gbòde kan. Now, kí ni wọ́n fi mọ olórí gidi? Like I said, bóyá ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé àwọn owó tó bọ́ sí nkí à Madam Olúrẹ̀mí Tinubu, tèmi rò wípé ó pọ̀ jù fún ìrìn àjò. And again, àwọn ìrìn àjò yẹn, kí ni importance ẹ̀ sí economy wa? Kí ni importance ẹ̀ sí life mẹ̀kúnnù? Because n tí ò bá ti ní importance sí life mẹ̀kúnnù, èmi ò mọ reason téèyàn fi ń ṣèjọba. Is it because of the elite or because of the masses? Now, láwọn orílẹ̀-èdè tí wọ́n dìde lágbàáyé, tó jẹ́ àwọn orílẹ̀-èdè tí wọn ò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ìjọba máa ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn elite ibẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló lówó ní Nàìjíríà. Lásìkò COVID-19, ṣàṣà làwọn tí ò dìde ìrànlọ́wọ́ sí wa. Nígbà táwọn ìjọba dáwó, àwọn individual dáwó fún federal government. Madam Alákìjà rà pé almost ₦500 million ni wọ́n fi assist federal government. Ara àwọn tó fún government ní ₦1 billion nínú àwọn olówó wa. Dangote ni o, Ọ̀tẹ́dọ́lá ni o, Fẹ́mi àbí kí lorúkọ, Mike Adenuga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n dáwó fún federal government. Ni mo rò wípé ìjọba àtàwọn elites, wọ́n lè ṣiṣẹ́ in collaboration láti reduce poverty, láti alleviate poverty. Ìṣẹ́ lè má tán lórílẹ̀‐èdè, but at least ó máa dínkù, percentage ìṣẹ́ yẹn máa sún sẹ́yìn. Ńgbà tá majority bá ti rọwọ́ mú lọ ẹnu, ní tí ò yá àwọn tó wà nípò ìjọba ni pé bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ṣe rí ọwọ́ mú lọ ẹnu sí ni wàhálà ilé ayé tí wọ́n gan ṣe dínkù sí, ní bẹ̀rù bójó ilé ayé wọn ṣe dínkù sí, ní káyà sókè ilé ayé wọn ṣe dínkù sí. Ibi tí ń pàlú ńlọ bí terrorism, ńlọ bí sùmọ̀mí, ńlọ bí ìdàlúrú, ńlọ bí olè jíjà, ńlọ bí èèyàn jíjí gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, ẹ jẹ́ n kọ́kọ́ in 2023, Olúrẹ̀mí Tinubu, Nigeria First Lady, received ₦700 million from the State House to purchase dollars for foreign trips between November and March. The State House has spent 700,707,533 naira to purchase foreign currencies for the First Lady trips to London, Mozambique, Addis Ababa, France and the United States between November 2023 and March 2024. For each of those trips, the State House spent not less than 70 million naira on the purchase of foreign exchange for the First Lady, while the highest amount paid was a little over 200 million naira. Now, proposed First Lady's fleet will fund 60. Okay, now in November 2023, 77,659,888 naira was spent to purchase foreign currency for the First Lady trip to the US. 77 million naira to the US, while 149 million naira, 149,794,284 naira was spent for a trip to France. In March, the State House spent 473,253,061 naira on foreign exchange for the First Lady's trip to Mozambique, Addis Ababa and London. So now, ní November 2023, State House Operations, President State House Headquarters Transit Account ó disclose pé wọ́n lò ₦77,659,888 láti purchase $94,314 now fún ìrìnàjò First Lady sí US. Now, wọ́n lò ₦149,794,284 láti ra $152,831 fún trip First Lady sí France. Then Wọ́n lò ₦202,386,198 láti ra $126,834 fún trip First Lady sí Mozambique ní March 2024. Then wọ́n tó lò ₦144,571,785 láti ra US$96,118 fún trip Madam First Lady sí Addis Ababa ní Ethiopia. So then wọ́n lò ₦126,126,295,377 láti ra US$83,967 fún trip Madam First Lady sí United Kingdom. Now, ṣé ẹ gbàgbé wípé nínú supplementary budget, ààrẹ àti ilé ìgbìmọ̀ asòfin tí wọ́n earmark ₦1.5 billion láti ra SUVs fún department àbí ọ́fíìsì First Lady? ₦1.5 billion láti ra SUVs fún ọ́fíìsì First Lady. God bless you. Ibi tí mo wá ń bọ̀ lélẹ́yìí wípé bá a ṣe náwó sí kọ́ ni wọ́n ṣe mọ olórí tàbí aṣíwájú tàbí adarí gidi. Adarí gidi máa ń dín ìṣúná ara tiẹ̀ kù láti jẹ́ kí nǹkan di aráàlú lọ́rùn. Aṣíwájú rere máa ń subsidize ìgbésí ayé àwọn èèyàn pẹ̀lú nǹkan àní tiẹ̀. Aṣíwájú gidi ò kì í mú nínú owó aráàlú láti fẹ́lá, láti ṣe tọ̀ìtọ̀ì, because to the best of my understanding, àtìyàwó àtọkọ ni wọ́n disappoint wa. Wọ́n lè mọ́ tí ì mọ̀, ẹ̀yin èèyàn lè mọ́ tí ì mọ̀ ìdí tán fi disappoint wa lélẹ́yìí. Bọ́n ṣe claim pọ́lọ́n ti bùkún àwọn aim mi n tó sáré wá sọ́pọlọ mi nínú church yẹn, bí woman yẹn ṣe sọ ni wípé yes, anything tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe fúnra lára, wọ́n fẹ́ ṣe lórí ìjọba, they can spend their purse money, they can spend from their purse láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé àwọn ò gbowó lọ́wọ́ ibì kankan. Wọ́n láǹfààní láti ṣe gbogbo yẹn pẹ̀lú supplementary budget. Màá máa ṣàlàyé yẹn tí n bá dórí ti Bọ́lá Ahmed Tinubu àní tó prompt mi láti wá ṣe analysis yìí. Then I will come out with it. My question: gbogbo àwọn owó tí First Lady ń ná yìí, kí ni economy budget, economy benefit ẹ̀ fún Nigerians? Kí ni economic value ẹ̀ fáwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ni economic value ẹ̀ fún masses? Ṣé kí ni tí wọ́n ń proof fún wa? Gbogbo àwọn owó tí wọ́n ń waste lavishly yìí, kí làwọn owó yẹn lè ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà? Now, òun ló bí ọ̀rọ̀ tí mo sọ wípé owó tí wọ́n propose fún madam, ó lè kọ́ 60 classroom blocks, kó dẹ̀ san school fees 15,000 students. Now, kí ló dé tán wá ń waste àwọn owó yìí? Eléyìí táwọn gangan ti ní tẹ́lẹ̀ ń kọ́, kí ni yóò ṣẹlẹ̀ sórí ẹ̀? Ní position bíi tán wà, wọ́n máa ya salary sọ́tọ̀ fúnra wọn. Ààrẹ ní salary tó ń gbà. Kálẹ̀mí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, salary tí mò ń gbà, máa make it public. Allowances mi, máa jàn mọ́, màá máa fi touch life àwọn èèyàn tí ò ní every month. That is what we call leader lead by example, because kò sí nǹkan tá ààrẹ fẹ́ jẹ l'Aso Rock tí ò lè afford fúnra lára ẹ̀. Kò sí nǹkan tí First Lady fẹ́ lò Tí ò sí ní káwọ́ ẹ̀. Ṣé First Lady ò ní SUVs tẹ́lẹ̀ ni? Ṣé ò ní SUV tẹ́lẹ̀ ni? Ṣé ò ní mọ́tò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Sáàrì ò ní mọ́tò tẹ́lẹ̀ ni? So all those things at our expense, and this is very, very bad. It's not encouraging at all. Kò mú àǹfààní kankan wá fún wa, kò mú inú wa dùn rárá rárá. Ó jẹ́ ká wà disappointed lórí ìjọba tí ń bẹ lóde wípé Bọ́lá Ahmed Tinubu or nobody can change the situation of this country, because tẹ́ ẹ bá ń kó jọ, tẹ́ wá ń dànù, ọ̀pá tọ́rọ̀ dáná inú náà ń perú ẹ̀. Ńgbà tí First Lady bá ná iye yẹn, èló ni igbákejì First Lady tó jẹ́ ìyàwó Shettima, èló lọ́wọ́ wọn máa ná? Ìgbà tá ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá náwó bó ṣe náwó yẹn, èèlò ni Shettima ọmọ ná? Tán bá yàwó sọ́tọ̀ fún ààrẹ, wọ́n yà sọ́tọ̀ fún vice president. Èló wà ní secretary to the government of federation ló ń máa ná? Èèlò ni ó máa bọ́ sápò àwọn ministers? Èèlò ni ó máa bọ́ sápò àwọn senators? Èló ni ó máa bọ́ sápò àwọn House of Rep members? Gbogbo àwọn tán wà lókè nílé ìjọba, èèlè ló ní ń bọ́ sápò wọn? That is wasting of money, nothing but wasting of money. Gbogbo àwọn owó yẹn ò ṣàǹfààní fún lù ú. That means you are just enriching yourself, your associates, your friends, your family at our expense. That is very, very disappointing. So àti Bọ́lá Tinubu o, àtìyàwó ẹ̀ o, àtàwọn ọmọ ẹ̀ wọn, wọ́n disappoint wa gan, wọ́n disappoint wa big time. Well, unfortunately, mo ní program yìí ò ní pọ̀, but tó ti ń pọ̀. Ẹ má worry, ẹ jẹ́ kí n sẹnu gbọ́lá fún bíi kí n wá padà wá lórí program ti analysis àti àwọn lavish spending ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí mo fi wò ó wípé the man is not a worthy leader, honestly. Títí ìgbà náà, ẹ like, ẹ follow page mi lórí Facebook. And again, wow, well, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko TV, Àkàndọ̀rọ̀ Awikonko Akéwì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe sí YouTube channel mi. Bẹ́ẹ̀ náà ni kí n dẹ̀ tún mọ̀ fàsìkò yìí sọ nípa FM radio project mi. Ńgbà tí n ò mọ̀ gbà tí ìrànlọ́wọ́ máa dé, tí n ò mọ̀ ẹni tọ́lọ́run fi sí lọ́kàn láti kún mi lọ́wọ́ lórí ẹ̀, òun náà ni ó jẹ́ kí n máa sọ nípa ẹ̀ nígbà gbogbo. Mo ní mo nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ní mo nílò ìrànlọ́wọ́ èèyàn 500 láti gbé mi lọ́wọ́ sókè, láti assist mi with ₦100,000. Ṣùgbọ́n mummy mi kan pè mí lánàá, sọ pé, "Awíkonko, má fòdí wọn sí, ìwọ kọ́ lọ́lọ́run, má fòdí wọn sí." Ẹ wá sọ pé 500, àwọn èèyàn gan lè rò pé bóyá 500 ọ̀n ti pé ni tàbí bóyá ó pọ̀ jù, pé kí n má fòdí wọn sí. Mo dẹ̀ rí mú nínú ẹ̀kọ́, mo dẹ̀ rí mú nínú ọ̀rọ̀ wọn, because ntàgbàlagbà rí bọ́mọdé gun Cocoa House kò lè rí. So mo appreciate mummy yẹn. Látìgbà náà ni mo dẹ̀ ti wò pé ẹ má jẹ́ fi gbèdéke sí mọ́. Mo ní mo nílò àwọn èèyàn 500 tó máa fún mi ní ₦100,000, but kò sí gbèdéke pé 500. Anybody tọ́lọ́run bá rán sí mi, tó bá dẹ̀ ju 100,000 lọ tàbí kò tó bẹ́ẹ̀, ntọ́lọ́run bá fi sí ọ lọ́kàn láti assist mi, máa fi tìdùnnú tìdùnnú àtayọ̀ gbà á. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run, mo nígbàgbọ́ nínú ara mi, mo nígbàgbọ́ nínú àwọn èèyàn kọ̀ọ̀kan tọ́lọ́run rán sí mi. Tẹ́ bá fẹ́ gba account number mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Bó bá jẹ́ account number mi gangan lẹ fẹ́ gbà, GT Bank, GT Bank, 0515373753, 0515373753. Ó kọ́ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, DED Values Heritage Ventures. Èdè àti àṣà Yorùbá ò ní parun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà Àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀fọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tèwìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè gbó rẹ̀ lọ́rùn. Ó ní ẹ̀ ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni òjẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wà yìí o.
Àyà mi ni ògbé. Ilẹ̀.